Tó bójú wa jẹ́ Ọlọ́run. Òun náà ni pé a ti ní ìmáàmù tuntun.
Ìmáàmù tuntun ní Ìlọrin, àtúntò ní ìmáàmù tuntun.
Ẹ ṣe ṣéwù ni.
Ṣéhù.
Al-imamu al-akbar fi biladi
Ìlọrin.
Bàbá wa mai martaba ọba mùsùlùmí, ẹgbẹ́ ṣe.
Ṣéhù.
Bàbá ti sọ̀rọ̀ àti gbọ́.
Bàbá ti sọ̀rọ̀ àti gbọ́.
Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmí ò sọ̀rọ̀ àní gbọ́.
Ẹlòmíràn sọ̀rọ̀ ẹ̀yẹ́ ti àgbẹ̀sẹ̀ ti rìn àjẹ́ nígbà kankan.
Mai martaba ọba mùsùlùmí ti sọ̀rọ̀ àti gbọ́. Bàbá ti sọ̀rọ̀ àti gbọ́ pé a ti ní ìmáàmù al-akbar.
Àti ní ìmáàmù tuntun, ìmáàmù àgbà tí ìmáàmù lọ́rin àti gbogbo ẹgbẹ̀ bẹ́ẹ̀.
Máma bá sọ pé ya man ilahul arshi ayyanahu imama, ya man ilahul arshi ayyanahu imaman hadiyan wa mubashiran wa nadhira, bushraka ya khayral imami bashirana ba'da al-bashiri mu'akhkhara wa bashira.
يا من إله العرش عينه إمام من هاديا ومبشرا ونذيرا.
Ẹni tí inú rẹ̀ bá dùn sí lẹ́yìn ọfẹ́ kọ́lọ̀ kókòsó.
يا من إله العرش.
يا من إله العرش أينه إماما هاديا ومبشرا ونذيرا، بشراك يا خير الإمام بشيرنا بعد البشير مؤخرا وبشيرا.
يا من إله العرش عينه إمام.
يا من إله العرش, mo pèrè ọba tó ní kápá lórí àlàáràṣí.
Ayé.
Dákun, dákun, jẹ́ túkẹ́ fara.
حياكم الله.
يا من إله العرش أينه إماما.
إمام.
Ó ṣeun. Ayyanahu ìmọ̀. Ó sì lọ wá sí fún kásùn rẹ̀.
حياكم الله.
Ìwọ ọba tó làlàárà sí rẹ̀, ayyanahu imaman, ó ti yàn fún wa, ìwọ lọ yàn. Qul Allahumma malikal mulki tu'til mulka man tasha. Ayyanahu imama, Ọlọ́run ti yàn, ó ti yàn fún wa, ó ti yàn fún wa lọ́rin. Hadiya fún ìmọ̀nà, wa bashiran.
ومبشرا ونذيرا.
Hadiyan wa mubashiran wa nadhira. Ọlọ́run ti yàn fún wa lọ́rin, ó ti yàn máàmù tuntun fún wa lọ́rin. Ìmáàmù tí ó máa fi wá mọ́nà, ìmáàmù tí ó máa fún wa ní ròdòdó, ìmáàmù tí ó sì tún máa kìlọ̀ tí ó dáa fún wa.
بشراك يا خير الإمام بشيرنا.
خير Àṣẹ máa ń dàlà oríire fún ìmáàmù rẹ tí bàbá wa bá lọ níyàn fún wa. Bashira náà, Bashira, Bashiru mi náà tún ti dé. Bàdàlí Bashiri mú wa kọ̀ọ̀rọ̀ wà Bashira. Lẹ́yìn ìgbà tí ìmáàmù Bashiru tí wọ́n lọ, Ọlọ́run tó mú Bashiru mi dé padà.
بعد البشير موقرا وبشيرا.
Bàdàlí ìmáàmù mú wa kọ̀ọ̀rọ̀.
وبشير بشراك يا خير الإمام بشيرنا.
Ti mọ gbogbo nǹkan. Tu'til mulka man tasha. Ó ti wà ní àkọọ́lẹ̀ Ọlọ́run ìmáàmù wa tuntun tò ní pé lẹ́yìn tí bàbá Bashiru bá lọ, àwọn ní ọkàn.
بعد البشير موقرا وبشيرا.
Ẹ sì rí wípé nínú tí máa dùn mọ́ bàbá wa àgbà ní ìmáàmù al-marhumu ní kan fi Bashira ròyìn wọn.
بشراك يا خير الإمام بشيرنا.
Bàdàlí ìmáàmì bàdàlí Bashiri wà kọ́ra wà Bashira.
بشراك يا بشراك يا خير الإمام بشيرنا.
Ó fi hàn pé bàbá Bashiru òkú. Wọ́n náà wí sórí tọ́ọ̀ bá ti gbà fún tọ́lọ́run ṣe ọkùnrin problem.
بشراك يا خير الإمام بشيرنا.
Ẹ̀pọ̀rẹ́ ọmọ gbóná ni. Ọmọ ẹjọ́ wo ni gbẹnugbó mẹ́?
بشراك يا
Ojú wa náà fi mú ya rẹ̀ wọlé ọ́pàtà tó fi kú ni.
بشراك يا خير بشيرنا.
Èèyàn máa ṣe kọ́dà òní ní kankan sẹ́mẹ̀. Ọlọ́run bá ti fìyàn ṣaṣáájú, òun kọ́ ló fi rẹ̀ ṣaṣáájú, nípa rẹ̀ ọ̀ka kọ̀tọ́.
بعد البشير بعد البشير
Ọlọ́run ní máa ṣe. Ọlọ́run bá ṣe bẹ́yàn bá kankan lọ́wọ́, ó wọ Ọlọ́run kó ní okun lọ́wọ́ ni Ọlọ́run ló ṣe.
بعد البشير موقرا وبشيرا. بعد البشير موقرا وبشيرا.
Àti ìnáyà àti wìkọ́yà àti kíni àti hìdáyà àti gbogbo ntọ́lọ́run máa fún èèyàn téèyàn fi rí ààyè náà fi ṣe ń tọ́ da Ọlọ́run máa fún wa.
آمين.